Ẹ káalẹ́ sà.
Ẹ káalẹ́ sà.
Ẹgbẹ́nu sí kinní yìí. Ẹ káalẹ́ sà.
Ẹ káalẹ́ sà.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti wá àti tó gbé yín dórí ètò Kọ́kọ́rọ́ Alátẹ.
Cousin Ìyániwúrà lórúkọ mi.
Kọ́sìm Ìyániwúrà Náà.
Ìyániwúrà. Mo wá láti ìlú Èkó lóṣòdì.
Náà.
Mo wá lọ́sẹ̀ 2 tó kọjá nípa ìmọ̀ọ́mù tó gba ìyàwó mi, tó dẹ̀ kó àwọn ọmọ sọ́dọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ti yọ̀ǹda Ìyàwó, because wọ́n ti jáwèé fún wa, mo ti yọ̀ǹda ẹ̀, but àwọn ọmọ mi ni mo fẹ́ gbà.
ìyàwó.
Ó dẹ̀ ti bímọ fún ìmọ̀ọ́mù náà, kí n lọ tọ́jú àwọn ọmọ mi. Kò jẹ́ bí ọ̀rọ̀ yẹn ṣe jẹ́.
So ti tó, ó ti pẹ́ tó bá ń tán ti kúrò lọ́dọ̀ yín náà ni?
2022.
Sáwọn náà ni.
Òun náà ni.
Alhamdulilayi. Ah, ẹ̀yin náà sọ pé ẹni tó ní school tọmọ yín ń lọ.
Bẹ́ẹ̀ ni sà.
Ah, Ọlọ́run ò ṣeun o. Ah, Ọlọ́run ò ṣeun o. Ṣé ẹ rí èbó lè ṣe mistake o, kó kí páàtì mọ́tò tó yẹ kó kì bọ́ wájú, kó kì bẹ́yìn. Ó wà tolerable. Mistake ni, èèyàn ni, àbí èèyàn gan lè ṣe mistake. Ọlọ́run ò ṣe mistake. Tó bá dáàyàn, tó bá ránṣẹ́ kan, gbogbo orinṣẹ́ ń ó pè ní. Ah, kábíyèsí Olódùmarè, Ọlọ́run ṣeun o. Salamu aleykum.
Wa aleykum salam.
Èyí tèmi tiẹ̀ kọ́ fẹ́ béèrè mà, orúkọ yín mà?
Muibat Agbalaya.
Ṣé lóòótọ́ ni ó jẹ́ pé ẹni tó ní iléèwé tí ọmọ yín, tí ọkọ yín rán àwọn ọmọ yín tẹ́ ẹ máa kó lọ, òun ló gbà yín lọ́wọ́ ọkọ yín?
Rárá o. Bọ́rọ̀ ṣe rí, ọ̀rọ̀ ti pẹ́ ká tí ń bá bọ̀ nà. A fẹ́ra ní 2017 àti ní court. Mo dẹ̀ bímọ fún ní 2019, àkọ́bí mi. So wàá tí mo fi bá àkọ́bí mi yẹn náà, ìjà náà ni. Á lé mi jáde síta. Ó máa nà mí, á lé mi jáde kí n lọ sùn ta.
Wọ́n máa ń nà yín?
Bẹ́ẹ̀ ni mà. Á nà mí, á ní kí n lọ sùn ta. Ọmọ máa wà lọ́wọ́ mi. Á ní n gbọ́mọ kalẹ̀ sí yàrá. Á ní kí n bọ́ta kí n lọ sùn ta. Tó ń bá sunkún, á pè mí wọlé. Á ní wá fọmọ lọ́yàn. Á ń ṣe lọ bí à ń ṣe lọ.
Ẹ bá tún fọmọ lọ́yàn tán, wọ́n tún ní ẹ jáde.
Á sọ kí n bọ́ta padà. There was a day tó yẹ kí mo fọ́mọ lọ́yàn tán, tó ní pé kí n bọ́ta. Mo wá ń bẹ̀ kó má bínú, pé kó jọ, torí mi ṣe lẹ́sẹ̀ kan. Pé mi fẹ́ bọ́ta torí òtútù àyà náà ni. Wọ́n ní rárá. Ó ní pé kí n bọ́ta. Àwọn ará ilé ṣà ń gbálẹ̀kùn, ó ná mi, ná mi, ná mi jọ yẹn. Pé ó mú pant mi, ó fi já mi nìtàn. So ó máa bóyá máa ń ṣe fún mi ní gbogbo ìgbà nínà ni. Tí bá ọmọ bá dẹ̀ dá sí, a sọ fún àwọn ọmọ pé kí àwọn ọmọ má dá sí. Á lù èmi àtàwọn ọmọ papọ̀, bóyá máa ń ṣe fún wa láti lè ní ẹ̀sà. So ó wá kó àwọn ọmọ sí public school ní Afárí Ogun, ní Orílẹ̀ Primary School ló kó àwọn ọmọ ẹ̀ lọ. Primary school làwọn ọmọ ẹ̀ ń lọ ní public school. So èmi ni mo kó àwọn ọmọ ẹ̀ lọ sí private school fúnra mi, àwọn mẹ́tẹ̀ẹ̀ta. So ìgbà tí mo kó wọn lọ sí private school, ó ní nǹkan tó ṣẹlẹ̀ ńgbà yẹn tí mo fi kó àwọn ọmọ mi lọ sí private school. Ní ìgbà yẹn, shop tí mo wà, wọ́n fún everybody níwèé pé àwọn fẹ́ lo ilé, gbogbo ara ilé náà fún níwèé. So mo wá ń wá shop. Ìgbà tí mo ń wá shop, alhamdulilayi, mo rí shop. Ìgbà tí mo rí shop yẹn, mo dẹ̀ wá nínú shop yẹn. So mo wá fẹ́ ṣe iwájú ta shop mi àti àwọn kí ló kọ ẹ̀, ṣàfẹ́ ṣe àwọn kankan níwájú shop mi ṣá. Mo wá fún ní ATM mi kó bá mi gba owó fún àwọn tó máa bá mi ṣe, because òun ló kọ́ àwọn tó máa bá mi ṣe bricklayer wá, kó bá mi ṣe. So gbogbo àyẹn mi ń ránṣọ lọ́wọ́ fún mi. I'm a fashion designer, mo ń ránṣọ lọ́wọ́. So ó ṣàṣe tán, ìgbà tó dẹ̀ ṣe, ó dẹ̀ dé ATM mi padà fún mi. Gbogbo àyẹn àwẹ̀ ṣáàdì, aṣàwẹ̀, mo ra aṣọ fún un, mo ra fáwọn ọmọ. So ìyẹn lọ bẹ́ẹ̀. Bá ṣe wá di pé àwa ṣe àwẹ̀ tán, mo wá sọ pé mo ní, "Daddy Basit, bí tá àwọn ọmọ yìí bá yẹn lọ sí public school kò tẹ́ mi lọ́rùn. Ìwọ ń ṣiṣẹ́, òun wà driver ni ẹ́ tó ń ṣiṣẹ́ ní Spring Bank, driver ni ẹ́, fashion designer lèmi. Ó sì jẹ́ ká train àwọn ọmọ yìí, tó bá yẹ di pé akọ́ ọmọ yìí fẹ́ wọ secondary school, a lè fi wọ́n sí public school, jẹ́ ká lay foundation tó dáa fún àwọn ọmọ yẹn." Ó dẹ̀ ní rárá, ó ní pé òun ò lè para òun nítorí ọmọ kankan, because àwọn ọmọ yẹn ti ń kọ́kọ́ lọ sí school olówó. Táwọn yẹn bá ti lọ first time, second time, third time, á withdraw wọn kó, á tún kó wọn sí school bòmí. Mo wá sọ fún un pé bó ṣe ń change school àwọn ọmọ yìí, ó lè bà career àwọn ọmọ yìí jẹ́, fún àwọn ọmọ yìí lọ́rùn sílẹ̀. Ó dẹ̀ ní pé rárá. Along the line, a dẹ̀ wà bẹ́ẹ̀. So mo wá gbà tó wá di pé mo wá rí owó ní shop mi yẹn, mo wá pè, mo ní, "Daddy Basit, mo máa ti rí owó kan l'account mi, pé mo dẹ̀ fẹ́ kó àwọn ọmọ yìí lọ sí school. Tí bá ti kó wọn dé school, tó bá yẹ pé maybe by mi wá rí owó yẹn san mọ́, ṣó lè má bá mi san owó yẹn lọ?"
Ó ní òun ò lè pariwo òun nítorí ọmọ kan sẹ́. Ó dẹ̀ jọ, ó dáa kí n bá ti ń sun kájọ máa san half half. Ó ní rárá. Ó dáa kí n bá ti ń sọ pé pá mi fẹ́ pin, ṣó lè bá mi ṣe? Ó ní òun ò lè ṣe anything. Mo ní okay, mo ti gbọ́. Ní ìyá, ó ní màmá òun sọ pé kóun má para òun nítorí ọmọ kan. Nǹkan tó sọ fún mi ní alẹ́ ọjọ́, mo dẹ̀ ní kò sí wàhálà. So máa di following week ẹ̀, that was on Saturday, mo kọ̀ wá nu ṣọ́ọ̀bù mi, mo dẹ̀ ṣiṣẹ́ tán. Mo ní káwọn ọmọ bá ti di pé mo ṣiṣẹ́ tán bẹ́ẹ̀, mo ní káwọn ọmọ, àwọn ọmọọṣẹ́ mi bá mi kó àwọn ọmọ mi lọ sí ilé kan lọ sùn. Mo wá délé, mo kàn fẹ́ lọ wẹ̀ ni, mo kọ̀ rà láti lórí fóònù mi tó dún gbagbangbangbangbangban lẹ́ẹ̀márùn ni. Ah, kí leléyìí? Owó mi ni wọ́n ti kó ní àkáǹtì mi. Mo kọ̀ pé ní daddy bá ti wá wò, wọ́n dẹ̀ sáré wò, sáré check ẹ̀ pápápá gbùrù ló ṣe gbogbo ẹ̀ kò rí. Ah, ta ló wá kó wọ́ mi lówó? Ó lóun mọ̀ ń pa ẹ̀. Mo níwẹ̀ fúnra rẹ̀ náà ló bọ́ta, ló pe èèyàn kan jáde nínú àwọn ọmọ tenant ilé wa. Ó dẹ̀ pè wọ́n jáde kọ́kọ́ bá òun check fóònù mi. Ó dẹ̀ check fóònù mi, ó dẹ̀ wọ́n nípa wọ́n ti wọ́wọ́ yẹn pé wọ́n pé ó tún ní kọ́ bá wọn pe customer care yẹn ní pé network kò sí. Alhamdulilayi. So ó yẹ ṣe pé customer care, èmi kọ́, èmi wà lọ sásàlátù ní tèmi dáwọ̀ Sunday, torí mo máa attend NASFAT ni mo máa attend. So mo wà lọ sásàlátù. So bí mo ṣe dé àsàlátù, mo àdẹ̀ parí program, mo wá pe missioner wa jáde pé kọ́jọ pé kọ́kọ́ ṣẹlẹ̀ sí mi nísìnyí, pé kọ́ bá mi wò. Missioner wa pa pé àwọn ò mọ́wọ́, pé àwọn máa pe banker kan jáde nínú mosque fún mi. Wọ́n dẹ̀ pé jáde, ìyẹn wá check ẹ̀, ó kọ̀ rí ni. Ìyẹn wá ní pé àkí má bínú, àwọn mélòó là ń gbélé? Mo ní àwa márùn. Ó ní báwo kí ọmọ ọdún mélòó ni àkọ́bí? Mo ní ọmọ ọdún 11. Ó ní pé sorry, òun ò lè pé àfi kí n lọ sí bank ní customer care, kí n lọ ká lọ mọ ẹni tó mú mi ní owó. Mo ní mo ti gbọ́. So àṣàjọ délé. Gbà tí mo délé, mo á sọ fún daddy Basit, mummy náà pé mummy ní tẹ̀lé ọkọ ẹ lọ, tẹ̀lé ìyàwó ẹ lọ. Gbà ká máa dé bank, ìyàlẹ́nu ló jẹ́ fún mi kó sọ fún mi, kó sọ fún àwọn banker, tó sọ fún àwọn banker yẹn pé èmi ni àbúrò òun nínú bank. Bẹ́ẹ̀ ni, ó lèmi ni àbúrò òun. So gbà kó sọ pé èmi ni àbúrò òun, mo wá sọ fún daddy Basit, wáyé kó sọ pé èmi ni àbúrò ẹ̀? Ah ah, bọ̀ máa wá owó mi o. Wáyé kó sọ pé àbúrò ẹ̀ ni mi, èmi kọ́ ni ìyàwó ẹ̀ ni. Ó ṣáà ní ká máa lọ, àkọ́bọ́ta wa lọ. Bàtà wa délé, àṣàjọ dé ṣọ́ọ̀bù mi, mo sọ fún àwọn ọmọọṣẹ́ mi pé ah, wọ́n ti wọ́ mi lówó, ní pé mi ìdẹ̀mọ̀ kan bí wọ́n ṣe wọ́ mi lówó. Àwọn ọmọ pa àǹtí, àwọn ọmọ kọ́kọ́ ń pa owó. Mo ní kọ́ máa worry, kọ́ ká máa ṣiṣẹ́ wa lọ. So àwa ń ṣiṣẹ́. So mo wá padà lọ sí bank, èmi àti àbúrò mi á padà lọ. Mo ní pé mo fẹ́ ṣe statement of account, kọ́jọ kó bá mi wá owó mi jáde. Ó ní pé okay, àwọn tí wọ́n dẹ̀ ṣe statement of account jáde, wọ́n gbà ní 20 20 20 1 1. Okay, fine. Mo wá ní pé mo pẹ́ kọ́ jọ̀ nítorí Ọlọ́run, mo fẹ́ wá owó yẹn. Wọ́n wá ní pé ah, báwọn náà ṣe rí bó ṣe gba owó yìí, ìyàlẹ́nu jẹ́ táwọn pé àwọn ń wá, àwọn ti gọ́, àwọn ti search, àwọn ò rí báńkì tó ń ti gbà, but kí n fáwọn ní 45 working days káwọn fi wá owó mi jáde. Mo wá ní pé okay, mo ti gbọ́. Along the line tó di pé wọ́n sọ àkọ́kọ́ ń bẹ́ẹ̀ ni, along the line ọ̀rọ̀ yẹn àṣekó bank, ó wá pè mí ní mo wà ní ṣọ́ọ̀bù pọ̀, pè mí ní hello, ẹ òun ti ṣe oúnjẹ fún mi, ṣé màá jẹ? Mo wá nípa mo wà nínú àníyàn. Ó wá ní èmi tí mo ṣe night mọ́jú ni mo fẹ́ wà náà. Mo ní mò ń gbàwẹ̀ sẹ́ẹ̀. Ó wá ní pé rárá, pé rọ́ ni mò ń pa. Mo ní okay, mo ti gbọ́. Ó wá ní kókó ọmọọṣẹ́ mi kan wá gbọ́, ọmọọṣẹ́ mi yẹn ṣẹ̀ wá gbé oúnjẹ yẹn. Ìgbà kọ́ ọmọọṣẹ́ mi ṣàgbé oúnjẹ yẹn, ó gbé wá sí ṣọ́ọ̀bù. Mo kàn fẹ́ jẹ oúnjẹ yẹn, èmi kàn ò jẹ, ẹ̀mí mi ò jẹ. Mo ní kí ló dé kẹ́mi mi ò jẹ báyìí? Mo ní kí ló àwọn ọmọọṣẹ́ mi ní pé àwọn fẹ́ jẹ oúnjẹ, mo ní kó má jẹ. Mo wá kó lápò, mo wá kó fáwọn ọmọ yẹn pé káwọn ọmọ yẹn lọ ra, kó lọ dáná rice ní ẹ̀wà ní kó lọ se oúnjẹ. Àwọn ọmọ yẹn ṣáà se oúnjẹ yẹn. So bó ṣe wá, ó wá tún wá wá ṣọ́ọ̀bù yẹn, daddy bá ti tó wá, ó ní à mi ì jẹ oúnjẹ. Mo ní mo ti jẹ. Ó ní àgbà tá à ń dáná. Mo ní àwọn ọmọọṣẹ́ mi sọ pé ebi ń pa àwọn ọmọdé, fún wọn lówó kó lọ jẹun. Ó wá ní pé ó dẹ̀ lọ ilé padà. So ọmọ yẹn tó fún oúnjẹ rán yẹn, ọmọ yẹn ń gbé lọ́dọ̀ grandma mummy, but grandma mummy yẹn gangan ló kọ́ èmi níṣẹ́. So ọ̀rẹ́ grandma yẹn ló ń gbé, grandma yẹn wá jẹ́ ọ̀rẹ́ mummy tètè mi. So bọ́mọ yẹn ṣe dé, bó ṣe dé, ọmọ yẹn ṣe wá délé, 7 o'clock lọmọ yẹn máa ń close. Bọ́mọ yẹn ṣe délé, bó ṣe pọ̀ ọmọ yẹn lórí fóònù yẹn, hello, àṣọ́gà ẹ̀jẹ̀ oúnjẹ yẹn. Ọmọ yẹn wá wò pa, báwo lọ ọkọ̀ ọ̀gá ṣe ní nọ́mbà òun? Ó wá ní bẹ́ẹ̀ ni sà, ọjọ́ oúnjẹ yẹn ní àyùṣó ní bẹ́ẹ̀ ni àwọn ọjọ́ oúnjẹ sẹ̀. Ó wá cut phone, ó kọ́ tún gbé, ó kọ́ tún pè padà again ní pé má sọ fọ́gà yẹn pé mo pè ẹ́ o, èmi dẹ̀ ṣe night. So mo wá délé láàárọ̀ Sunday, ó wá pè mí, id ṣojú oúnjẹ? Mo ní mo jẹ. Ṣojú oúnjẹ? Mo ní mo jẹ́ sẹ̀. Ó ní kí n wá jókòó sẹ́gbẹ́ òun. Mo dẹ̀ jókòó sẹ́gbẹ́ torí orí wọn two seater ni. Mo dẹ̀ jókòó sẹ́gbẹ́. Ó ní ṣé mo sure? Mo ní mo sure. Mo kàn dìde, mo kàn fẹ́ lọ wẹ̀ ń tèmi ni. Ó wá ní pé ah, are you sure? Mo ní kí ló dé? Ṣé tèmi bá dáná fèmí máa ń béèrè lọ́wọ́ ẹ̀? Kí ló kún pa? Kí ló kún sọ pé kí ló fi sínú oúnjẹ fún mi? Gbogbo àyẹn adẹ̀ tí ń wá owó yẹn ní bank. Ó wá di Tuesday, mo kàn rí pé mo fẹ́ wọlé. Ó ní pé kémi má wọlé, àwọn ọmọdé ti wà ní yàrá, kí n má wọlé fún kíni? Ó ní pé ẹ̀ ẹ̀wọ̀n kémi ṣáà má wọlé ni, kí mi lọ wá ohun tó mú èmi lówó. Mo ní mi pariwo ọ̀rọ̀ mi láòdù ọ̀rọ̀ yìí.
Owó ti lọ, owó ti lọ. Fẹ́mi Yorùbá ṣáà ti lọ, owó mi ti lọ, owó mi, owó ló lọ. Ọlọ́run máa tún ṣe ìmíì. Ó ṣàní pé rárá, kí n lọ wá owó. Àṣé kó ti lọ fi ẹjọ́ mi sùn àwọn èèyàn káàkiri. Kódà gan, ó gbé Kùránì fún àwọn méjì ọ̀tọ̀ọ̀tọ̀. Ó ló fi Kùránì búra fún àwọn àgbàlagbà méjì tó ní pé gbogbo ègún ní Kùránì kó jẹ́ ti tòun, tó wáyé pé òun mọ̀ ń pa owó ìyàwó òun. Àwọn yẹn wá believe ẹ̀. So ó dẹ̀ ti lé mi bọ́ta ń gbà yẹn. Mo ti lọ sọ́dọ̀, mo ti lọ ń gbé inú ṣọ́ọ̀bù mi. So mo fẹ́ wọlé, kò jẹ́ kí n wọlé. Mo kò wálé láàárọ̀ jọ.
Ẹ kí wọ́n lẹ ṣe lọ́jọ́ yẹn?
Ó ní pé èmi já cupboard. Ó ní mo já cupboard òun wálẹ̀, ní pé òun wá owó. Ah, mo wá owó. Bọ́mọ mi ṣe sáré wá ṣọ́ọ̀bù yẹn àkọ́bí mi, ní pé daddy òun sọ pé àwọn ń wá 500, wọ́n fi ọ̀bẹ la òun ní ọwọ́. Kí n wò ó, mummy, kí n wò. Mo ní pé kó má bínú, kó ṣàpàdán, kó má worry. So mo wá padà lọ sí ilé.
Ọmọ tó fọ̀bẹ là lọ́wọ́ dà?
Ó wà ń bí báyìí.
Kámẹ́rà máa gbé ọ̀dọ̀ mi o.
ẹ jọ̀ọ́, Mi fẹ́ kọ́ ṣojú ẹ̀ torí ọjọ́ iwájú mọ́.
Ìwọ kọ́ lọ sọ yẹn fáwọn ọmọ sọ̀rọ̀ tiẹ̀ lọ.
Ẹ ṣeun sir.
Má bọ̀, má sọ̀rọ̀ ẹ lọ.
So ọmọ ya sọ pé ẹ pé ìfi ọ̀bẹ la òun lọ́wọ́, kí n wò ó. Mo ní mo ti gbọ́, pé kó má worry. So mo kọ̀ wálé ní àárọ̀ ọjọ́ kejì ní around 5 o'clock kó tó pè wọn àkọ́kọ́. Mo kọ̀ wálé ni. Bí mo ṣe délé, mo kọ̀ wá, kò tilẹ̀kùn, mo kọ̀ wọlé. Ní kí ni mo wá ṣe? Mo ní mo kọ̀ wá, mo wá mú àwọn ọmọ mi ni. Tá a bá ń jà, àwọn ọmọ mi gangan gangan, máìkì education wọn kó bàjẹ́, jẹ́ káwọn ọmọ yẹn máa lọ school. Gbogbo àwọn ọmọ yẹn sì lọ sí public school tó kó wọn sí ní orílẹ̀ primary school tó kó wọn sí. Mo ní máìka. So ó ti kó wọn sọ́dọ̀ ìyá kan ní tenant ilé wa. So mi ìwà ara àwọn ọmọ yẹn, mi kọ̀ lọ sọ́dọ̀ ìyá yẹn. Ìyá yẹn sọ pàǹpá báyìí lèmi náà ṣe ṣe bẹ́ẹ̀. Mo ní màmá mi sọ pé òun ló mú mi lówó, ẹjọ́, nítorí ọlọ́mi sọ pé òun ló mú mi lówó, ẹjọ́. Àwọn ọmọ mi ni mo fẹ́, àwọn ọmọ mi mo fẹ́ kọ́ àwọn yẹn kọ́ lọ sí school. Mi fẹ́ pọ̀ yẹn dùn kó sílé kọ́ lọ school. Mo kọ̀ ká àwọn ọmọ yẹn. Màmá yẹn wá sọ fún mi pé ó fi Kùránì búra fáwọn, àwọn dẹ̀ believe ẹ̀. Mo ní kò sí wàhálà. So gbogbo yẹn mo ṣàkọ́kọ́ àwọn ọmọ yẹn mọ́ra. Àwọn ọmọ yẹn, mo wá jẹ́ káwọn ọmọ yẹn wá sí ilé mọ́. Mò ń tọ́jú àwọn ọmọ yẹn, wọ́n lọ school one day. So mo ń sun ṣọ́ọ̀bù mi. Mọ́mì ṣáà jí wá ní àárọ̀ 6 o'clock pé kí n jẹ́ kí máa bọ̀ ní ilé ìtọ̀dọ̀ àwọn, kí n má sùn sínú ṣọ́ọ̀bù, pé ó léwu o. Èèyàn lé mi láti bí ọ̀sẹ̀ kan, mo dẹ̀ ń sùn ṣọ́ọ̀bù. Ah, ṣé mi ní ilé ni? Mo ní kọ́ máa worry, pé mi fẹ́ kọ̀rọ̀ yẹn kó loud. Òun mo ṣe ń bo ọ̀rọ̀ yẹn. Mo ṣà lọ sí ọ̀dọ̀ mummy mi. Mummy mi wá sọ pé kí n lọ sọ́dọ̀ mummy ẹ̀, kí n lọ ṣàlàyé fún mummy. Mo dẹ̀ ṣàlàyé, mo dẹ̀ lọ sọ́dọ̀ ọ̀dọ̀ mummy. Ìyàlẹ́nu ló jẹ́ fún gbà tí mo dọ́dọ̀ mummy, kó sọ fún mi pé ẹ èmi parọ́ owó mọ́ ọmọ àwọn, ẹ ó ti ṣe, ó ti jẹ́wọ́ fún àwọn, ẹ kò mówó, kò ṣe kíní kọ̀ọ̀kan, ṣe báwa alágbàǹlé. Ah ah, mo dẹ̀ ní òkè, mo ti gbọ́. Mo wá wá sọ́dọ̀ mummy mi, mo dẹ̀ ṣàlàyé fún mummy mi pé òkè kí n mọ̀ pé jókòó ẹ̀. So gbà kó wá fi di 5 45 working days tó pè mí, wọ́n wá ní pé kí n máa bọ̀ ní bank, pé àwọn ti mọ orí ẹni tó mú mi ní owó. Mo kàn gbọ́ ọmọọṣẹ́ mi tó fún oúnjẹ ẹran yẹn tó mò máa ń fún ní ATM, ló máa bá mi withdraw rẹ̀, ló máa bá mi save. Mo kàn fọ́mọ yẹn ní ATM, mo kàn fọ́mọ yẹn pa dìṣó ló ní ká lọ bank. Gbà tí mo débẹ̀, wọ́n kàn mú laptop, wọ́n kàn yí sí mi ni pé kí n wo ẹni tó mú mi lówó. Èmi kàn pariwo, "Ah, ọkọ mi." Àwọn ni àkí má sọ bẹ́ẹ̀, òun pé ṣèbí bọ̀dá mi ló pè fáwọn, ṣèbí òun ni ó sọ pé òun àbúrò òun ni. Mo ní rárá, pọkọ mi ni, pé kó má bínú. Àwọn ní láéláé, pé èmi kọ́ ni ó jí owó wá, forge bank ni, pé between Wednesday to Friday kí n tètè lọ produce ẹ̀ kó wá, if not àwọn máa wá gbé ní ilé ni. Mo ṣà lọ sí ilé, mo lọ ṣàlàyé fún gbà wọn family. Gbà wọn family wọ́n ṣípá, wọ́n lọ sọ́dọ̀, wọ́n gba ọ̀dọ̀ mummy ẹ̀ lọ, wọ́n lọ, wọ́n ṣàlàyé pé gbà wọn family ṣàpà pé bí a kí wọ́n lọ bẹ̀bẹ̀ ní bank, kọ́ máa mú lọ. Gbà wọn family náà ṣà lọ, wọ́n lọ bẹ̀bẹ̀ ní bank, wọ́n ṣe everything. Wọ́n ní rárá sẹ̀, aṣàgbé àwọn àfáà dìde, wọ́n lọ bank, wọ́n lọ bẹ̀bẹ̀ pé kọ́ ṣàjọ kọ́ jẹ́ kọ́ yàfẹ́ pé ìgbà àṣìṣe ni. Mo wá ń gbé lọ́dọ̀ mummy mi, ó ṣàwá ń bẹ̀bẹ̀. Gbà wọn family náà wá ń bẹ̀bẹ̀, wọ́n ń bẹ̀bẹ̀, wọ́n bẹ̀bẹ̀, wọ́n bẹ̀bẹ̀, wọ́n bẹ̀bẹ̀. Gbà tó yá, mo padà sọ́dọ̀ ẹ̀. Kí ni mo padà sọ́dọ̀ ẹ̀ fún again? Ó tún gbé wà mí jáde débi pé kó máa lọ̀ mí. Ẹ̀ a ní kò mi tiẹ̀ mọ̀, mi mọ̀, mi tiẹ̀ lè sọ pé nǹkan báyìí ló ń ṣe. Akọ̀dédé bẹ̀rẹ̀ ìwà lóríṣiríṣi, mi mọ̀. Akọ̀dédé lé mi jáde, a ní kí n ṣàjáde, kí n kó ń lé, kí n ṣe everything. Kí ló dé tó ń lé mi jáde? Kí ló kó ń lé mi jáde? Gbogbo ìgbà ló máa lé mi jáde kó ń lé tá máa nà mí. Tó gba àwọn aráalé gan mọ̀ ìwà ẹ̀, gbogbo àwọn aládùúgbò ti mọ ìwà ẹ̀. Ṣé pé tó bá ti wá ṣe, tó bá ti wá di pé ó ti lọ fẹjọ́ sùn, ó ti sọ̀rọ̀ tán, á wá dọ̀bálẹ̀ pé irọ́ lòun pa fún wọn, kó má bínú, mọ̀ nǹkan tó ṣe òun tóun fi ń ṣe báyìí. Débi pé ó ti yọ ọ̀bẹ sí mi lóru, táwọn ọmọ sọ fún wọn pé, "Àdáàdì, daddy, ẹ fẹ́ gún mummy." Ó ní kẹ̀dà rẹ̀ ni tó sọ fún àwọn ọmọ pé káwọn ọmọ mẹ́ta kan fèsì ògiri, pé kọ́ má wo nǹkan tá à ń ṣe tó fẹ́ pa mí ní gbogbo gbà yẹn. So oúnjẹ tó wá gbé fún ọmọọṣẹ́ mi, ó fi nǹkan sí mummy wá pè é, mummy mi pè é.
Báwo lẹ ṣe sọ?
Mummy mi pé ó jẹ́wọ́ fún mummy mi pé òun fi oògùn sínú ẹ̀, ní pé oògùn tóun fi ṣe kò ní èmi ò fi ní rántí owó tèmi tóun tèmi ń wá.
Ṣé mummy wà mí?
Bẹ́ẹ̀ ni sà.
Ok.
Ó ní pé òun ò ní òun kémi máa èmi ò ní lè rántí owó tí mi ń wá. Mẹ́rin máa ní pé ah, kò ní rántí owó tó ń wá, tó bá tó mi bá jẹ́ tó bá wá kún kọ́. Ìyẹn ṣáà lọ sí ibẹ̀. So ó ní pé imam ló so gbé mi ṣe èmi ṣàkọ́kọ́ àwọn ọmọ mi àdọ̀dọ̀ mọ́ mi à ń ṣe àwà lọ́dọ̀ mọ́ mi. Wọ́n á sọ fún pa owó tí mo ní jẹ́ kókó fi kọ́ àwọn ọmọ yìí sí private school. Mo kàn kọ́ àwọn ọmọ mi, mo kàn lọ dà wọ́n sí private school ni. Mo dẹ̀ sanwó àwọn mẹ́tẹ̀ẹ̀ta, mo dẹ̀ ń bá eré àníyàn lọ. Wọ́n ṣàwọn ń bẹ̀bẹ̀, wọ́n bẹ̀bẹ̀ pé ẹ̀ kí n jọ pé ká padà wálé, ká ṣe kíní kan. Mo dẹ̀ ti sanwó, mo ti sanwó àwọn ọmọ mi. Àwọn ọmọ mi ti, èmi ni mo ń sanwó school àwọn ọmọ mi. Èmi ni mo fúnra mi ni mo kọ́ àwọn ọmọ mi lọ sí school fúnra mi. Gbà tọ́mọ yẹn wá jáde, tó jáde sẹ́kó jáde primary six, òun àtàbúrò ẹ̀ yẹn, last born mi yẹn tó jáde, èmi náà ni mo ṣe graduation fún àwọn ọmọ yẹn tí mo ṣe, mo sanwó, tí mo sanwó, tí mo lọ kò wá sí ẹni pé baby graduation. Èmi náà ni mo ṣe everything fún àwọn ọmọ yẹn tọ́mọ yẹn fi wọ secondary school. Private school náà lọ́mọ yẹn lẹ́dẹ̀ẹ́ tún wọ̀ ní secondary school náà. Èmi náà tún ni mo sanwó ẹ̀ ní secondary school náà yẹn, àkọ́bí mi, èmi náà ni mo san. So gbà tó wá di pé maybe ọ̀rọ̀ yẹn ṣàpọ̀, tó di pé maybe wàhálà yẹn tó ti fún mi ṣe ti pọ̀ jù, mo ṣe lọ sí human rights, mo lọ fẹjọ́ ẹ̀sùn human rights. Wọ́n sọ fún mi pé bá jẹ́ pé akẹ́ bẹ́ẹ̀ náà ṣe lọ́rọ̀ yẹn ṣe máa rí, àwọn máa charge wá sí court. Wọ́n charge wá sí court nìyẹn. So wọ́n gbọ́ sáà gbogbo gbà yẹn, ọkọ mi tún pè mí again. Ó ní pé mi àtòun jọ fẹ́ jáde. Mo níbo là ń lọ? Inú oyún ni mo wà. Mo ní, ó níbo là ń lọ? Mo ní, ó ní pé àṣàjọ fẹ́ jáde.
Oyún?
Oyún last born mi tí mo bí fún un. Ó ní àjọ fẹ́ jáde. Mo níbo là ń lọ? Ó ní pé àṣàfẹ́ fẹ́ jáde náà ni, kémi wá bá òun ní Bọ́ládé. Mo ní Bọ́ládé? Mo ní pé kó yẹ kájọ máa lé. Ó ní rárá, nítorí lè face me and slap tá à ń gbé. Mo ní òkè, mo ti gbọ́. Mo wá lọ bá Bọ́ládé. Ìgbà tí mo dé Bọ́ládé, mo bá òun, mọ́mì ẹ̀ àti àbúrò ẹ̀ níbẹ̀. Mo wá pè sẹ́yìn pé bò là ń lọ gangan? Ó ní àwọn lọ́ mú wa jáde. Mo ní bò là ń lọ bọ́ mi ìdágbére nílé náà bí tẹ́ ẹ̀ mú mi lọ. Gbàkà máa gbọ́ sínú mọ́tò, ó di ilé babaláwo tó mú mi lọ sílé babaláwo níbẹ̀. Gbàkà máa débẹ̀, ó di pé inú gbàlẹ̀ kan lọ́ mú mi sí, tó ní kí n lọ ra kọ̀ǹkọ̀ǹ wá, ní pé kémi lọ ra kọ̀ǹkọ̀ǹ wá níbì kan. Mo ṣàlọ́ ra kọ̀ǹkọ̀ǹ yẹn. Mo dé náà, sọ fún mi pé kémi má dúró, kí ta lèmi ń bá sọ̀rọ̀, kí lèmi ń sọ? Mi bàbá mi sọ anything. Wọ́n táwọn bá fẹ́ kí nǹkan ṣe mí ibi tí mo wà yẹn, àwọn máa ṣe nǹkan fún mi kí n tètè sọ nǹkan tí tó wà ní mind tèmi ń sọ. Àwọn ti rí ọkàn tèmi nínú ọpọ́n fún àwọn. Mo ní kí ni mo ṣe? Mi sọ anything. Ṣe bẹ́ẹ̀ ni sọ kí n lọ ra kọ̀ǹkọ̀ mi ìdí ẹ̀ mọ́ mi. Sọ fún pé kọjọ kẹ́ kí n káwọn èèyàn kọ́ tẹ̀lé mi. Ẹ̀ sọ pé rárá, pé kẹ̀dẹ̀ náà ò bẹ̀ sí mi. So kí wá ni? Wọ́n ní àfi kí n kémi kúnlẹ̀, wọ́n máa fẹ́ kí nǹkan ṣe mo dẹ̀ wà nínú oyún. Mo kàn kúnlẹ̀ ni pé mo kàn forí balẹ̀ fún kíní yẹn. So wọ́n ṣàgbà tó tún di lóru, wọ́n tún jí wa, wọ́n tún ní kí n gbé nǹkan dání, pé kí n máa já sílẹ̀ ńlẹ̀, kí n máa ṣe kí lè fẹ́ fi mí ṣe báyìí torí Ọlọ́run tí mo dẹ̀ wà ní inú oyún. Ìyẹn ṣàtúlọ̀. Gbà kó máa fi di ìdájí, mo ṣàkọ́dí pé wọ́n mú aṣọ funfun wé, wọ́n mú ẹ̀jẹ̀ ẹran wọn pa, wọ́n fi ń wẹ̀ fún ṣe gbẹ. Gbà tó yọ lọ́ pè wá.
Ọkọ yín?
Bẹ́ẹ̀ ni, wọ́n pè wá, wọ́n ní màmá o, ọmọ yìí, wọ́n pe ìyá ọkọ mi, ọmọ yìí kò ṣeé mú o.
Ẹ̀yin tí ẹ̀ ń wò wá ń lé tẹ̀dẹ̀ ń gbọ́ wá, abọ́ ejò kì í gbé sá. Mi mọ reason tẹ́ fi sọ pẹ́jọ́ obìnrin yìí pọ̀ o. Mi dẹ̀ mọ reason tẹ́ fi wà judgmental. Ẹ ṣé bí ọkọ ẹ̀ ló wá bí níjọ́ tọkọ ẹ̀ ń sọ̀rọ̀, àsọ pẹ́jọ́ ẹ̀ pọ̀ náà. Ẹni tó dẹ̀ ń sọ̀rọ̀ ń pa rẹ̀, ọkọ ẹ̀ tí ń sọ̀rọ̀ ń pa ẹ̀ náà ló jókòó tì í. Tó bá níbi tó ti parọ́ mọ́, ààyè wà fóun náà láti sọ̀rọ̀. Ọ kàn jẹ́ pé èyí tó wọ́n sọ yóò kàn defend àwọn tó ìyàwó rẹ̀ sọ ni. Èyí tó bá jẹ́ òótọ́ kó sọ fún wa, èyí tí ò bá jẹ́ òótọ́ kó sọ fún wa. Torí pé ìyàwó ìṣe dáadáa kan lénìí kò sì ní dáa téèyàn bá ṣe dáadáa ká sọ pé ó ṣe dáadáa. Ìgbà tí ń bọ̀ lónìí, gbogbo àwọn ọmọ tí ọkùnrin sọ pé ọmọ òun ò wà lọ́dọ̀ rẹ̀, ó kó fọkùnrin mi, gbogbo àwọn ọmọ náà ló kó lọ́wọ́. Pé tọ́rọ̀ bá tiẹ̀ jẹ mọ́ pé tó ń bá rojọ́, tó bá jẹ mọ́ pé kó gbọmọ ẹ̀ náà, òun ó kó fún un. Tó bá dẹ̀ rí pé kínní kó mọ̀ jẹ́ pé ẹ ọ wá kọ́ ọmọ pamọ́, òun nìkan wá ń bọ̀, ó kọ́kọ́ ṣe dáadáa lórí ìyẹn náà. Ẹlòmíì tún pé kí wàá ní kókó ẹ, ó ti sọ̀rọ̀, kí wàá ní kókó. Ah, ah. Ẹ dákun, ṣé gbogbo ohun tí ń sọ ohun ẹ̀ sì rí nǹkan kan mú bẹ̀ sá? Ṣé gbogbo ohun tóbìnrin ń sọ ohun àsọdànù sí ni lójú yín sá? Ó ní ọkọ òun àtàwọn ẹbí rẹ̀ mò ń lọ ibì kan, wọ́n fẹ́ lo òun. Gbogbo ẹbẹ́ yìí náà gbọ́ nísìn, ọkọ òun lo ọjọ́ 7 àbọ̀jọ́ 9 ló Ó lọ ọjọ́ 7 ń bẹ̀ kó tó délé.
Bẹ́ẹ̀ ni, ọjọ́ 7.
Níbo ni wọ́n mú un lọ tí wọn ò jáwọn ẹbí tiẹ̀ ò gbọ́? Kí ni tó wà consented pẹ̀lú bí wọ́n mú un lọ yẹn? Ṣé wọ́n kàn lè mú un lórí kọ̀ pé ọyá sàjà máa lọ bì kan? So ẹ̀yin òrò yẹn pé ó nítumọ̀ sá. Ẹlẹ́ẹ̀kejì, oúnjẹ tí ọkọ rẹ̀ ń béèrè pé só ti jẹ́, só ti jẹ́, só ti jẹ́, ẹni ẹ tún pé kí ni kókó. Ẹlẹ́ẹ̀kẹta, ọ̀bẹ tí ọkọ rẹ̀ fi ya ọmọ lọ́wọ́, ẹ sì rò pé bó bá ṣe pé bẹ́ẹ̀ ní fọ̀bẹ́ yọ ọmọ lọ́wọ́ lóòótọ́, ó yẹ kó ọmọ wà lọ́dọ̀ rẹ̀. Ẹlẹ́ẹ̀kẹrin, nípa ọ̀rọ̀ sùkúù, ṣé lóòótọ́ ni ò wà ní ò responsible sí gbogbo ọ̀rọ̀ tó jẹ mọ́ sùkúù tí wọ́n ti ń bá bọ̀ tẹ́lẹ̀ lórí ọ̀rọ̀ ọmọ, àbí? Ẹlẹ́ẹ̀karùn-ún, ṣé lóòótọ́ lọkọ rẹ̀ wọ́ owó kúrò nínú àkáǹtì ẹ̀ tí gbogbo wàhálà yìí wá pọ̀, tí ó sì lè sọ pé ìyàwó mi, èmi mọ́wọ́ o, tó fi wá jẹ́ pé báǹkì ló padà find out pé òun lọ́wọ́? Ó sì ń pé kí ni kókó, kí ni kókó? Ẹ bó tún lọ sọ̀rọ̀ kankan fún mọ́mí ẹ̀, ó ní ọkọ ẹ̀ sọ̀rọ̀ kankan fún mọ́mí ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Wípé
Ó sọ pé òun fẹ́ òun oúnjẹ tóun tóun fi sínú oúnjẹ yẹn, òun fẹ́ kí n gbàgbé owó tí òun wọ́ lákàntì mi.
Pé oògùn tóun owó tí kúrò ń bẹ̀ ni Ẹ sì ní kí n kókó gbogbo àwọn ọ̀rọ̀ yẹn, kò sí kìí sì sọ̀rọ̀ lójú yín, àbí? Ẹ ṣe sùúrù. Ẹ má gbàgbé pé àwa yìí fi gbá kan bọ̀ kan nú. Pé èèyàn mẹ́jọ wá kò ní kọjá ibi ká mọ̀ sọ fún o. Pé wọ́n sì wàá fẹjọ́ èèyàn sùn, wọ́n gbé wá ni, kò ní kọjá rí ká mọ̀ sọ fún o. Ẹ fọkàn balẹ̀, ẹ fara balẹ̀. Ó kù tẹ́ ẹ fẹ́ sọ.
Bẹ́ẹ̀ ni sà.
Ok, mo ń gbọ́ yìí.
Bẹ́ẹ̀ ni sà.
Mo ń gbọ́ yìí mà.
Àwọn evidence.
Ẹ ní evidence.
Bẹ́ẹ̀ ni, gbogbo evidence pé sí mi lọ́wọ́ sà.
Good.
Ìgbà tí wọ́n yà wá ní court, because ọ̀rọ̀ yẹn dọ̀rọ̀, ìgbà táwọn àwọn court kan gbọ́, wọ́n pè ó dẹ̀ wà, kò kọ́kọ́ wá, ìgbà tó yá ó dẹ̀ tún wá, tí wọ́n pè wọ́n bá sọ̀rọ̀. Wọ́n wá ní pé wọ́n á ṣàfún wa ní date pé ká wá, àwọn tó fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ lọ́wọ́ wa. Ìgbà tó fi tọ́ fún wa ní date yẹn, èmi nìkan ni mo dá wá. Ìgbà tí màá rí ọkọ rí pé ó kó gba àwọn family ẹ̀ wá ni. Àwọn ló wá pè mí ní court pé kí n wá. Ẹni tó ti kó àwọn family ẹ̀ wá yìí, kémi náà gbéra, kémi náà pé àwọn family mi lẹ́sẹ̀kẹsẹ̀. Bí mo ṣe ń pe gbogbo àwọn family mi ní ẹsẹ̀kẹsẹ̀ nìyẹn pé kó máa bọ̀, because àwọn sọ pé kó wá ni, àwọn sọ pé kó kó family ẹ̀ wá. Ó dẹ̀ ti ó ti ṣíwájú ẹlẹ́ẹ̀dẹ́ pẹ̀ẹ́dẹ́ nìyẹn. Kémi náà gbogbo àwọn táwọn bá sọ kò fẹ́ gbọ́ nìyẹn, fine. Pé wọ́n dẹ̀ thank God, wọ́n bọ́yẹ̀ ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ mọ́mì ẹ̀, wọ́n ń dá wọn lóhùn, bọ́yẹ̀ ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ tiẹ̀ náà kọ́nà. So náà wọ́n dẹ̀ jáwèé fún wa lẹ́sẹ̀kẹsẹ̀. Wọ́n jáwèé fún wa ní ẹsẹ̀kẹsẹ̀ pé àwọn Oníkálukú máa lọ ní ọ̀tọ̀ọ̀tọ̀.
Pé kó ní kálukú máa lọ lọ́tọ̀ọ̀tọ̀.
Ìwé yẹn lélẹ̀. So Òun ní sà.
Ó dà pé àwọn náà sọ àwọn náà sọ kan sí jáde fún àwọn.
Bẹ́ẹ̀ ni sà. So gbogbo yẹn, àwọn ọmọ yẹn, ọ̀dọ̀ ẹ̀ ni àwọn ọmọ yẹn wà.
But ẹ mọ̀ sọ pé jáwé fún yín jò ní ìtẹ̀wá.
Kò sọ bẹ́ẹ̀ sà.
Mo sọ fún àwọn báṣ.
Ẹ sọ lórí ètò.
Kò sọ lórí ètò.
Ẹ kàn ní wọ́n gbàyàwó yín ni o.
Ẹ bẹ́ẹ̀ ni.
Ẹ gbà tó ìyàwó tán jáwé fún yín pẹ̀lú ẹ̀, wọ́n gbà mọ́ náà.
Jẹ́ kí n.
Wòlíì àròlé, ẹ jókòó, ẹ jókòó. Wòlíì àròlé, ẹ jókòó, ẹ jókòó, ẹ sì dáhùn, ẹ jókòó, ẹ kọ́ mọ́ wò mí lọ. Ọ̀ya, mò ń gbọ́ yín lọ, ẹ jẹ́ wọn gúnlẹ̀.
So gbà kán dẹ̀ jáwèé fún wa, àwọn ọmọ wà lọ́dọ̀ ẹ̀. So báwọn ọmọ ṣe wà lọ́dọ̀ ẹ̀, àwọn ọmọ wa sá wá sọ́dọ̀ mi. That was on the 18, torí birthday tèmi 17, on the 17 September 17.
But nǹkan tí mo mọ̀ nípa kí wọ́n ó jáwèé fọ́kọ àtìyàwó, wọ́n máa ń try, wọ́n máa ń state custody.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, customary court.
Wọ́n máa ń, àbí?
No, tó bá jẹ́ customary court. They don't do it.
They don't do that.
Tó bá jẹ́ traditional marriage ni o. Tó bá jẹ́ marriage under the act. Tó bá jẹ́ marriage under the act ló máa ń sọ custody. Ó dẹ̀ depend lórí ẹni tó bá béèrè for custody.
Ah, wọ́n máa ń ṣe ní kinní náà ní wọ́n ní kọ́ ọmọ wà lọ́dọ̀ èèyàn kan, ṣùgbọ́n ṣé wọ́n ṣe ń bì? Observation, okay, from the foregoing issue, afẹ́ wo ni o?
One last page.
Ó wà last page. Okay, certified. Ó ṣe orúkọ àwọn ọmọ, okay.
Bẹ́ẹ̀ni sà.
That the marriage to native law custom kankan between the petitioner, Mrs. Mukinikan, And the respondent is Michael on the 6th of is hereby dissolved. That court further makes the following order: that the both parties shall not harass, threaten, intimidate, insult. Bẹ́ẹ̀ sì máa kọ́ náà nù. Two, each other may appeal this judgment tí ó bá tẹ́ wọn lọ́rùn. Ah, last page nìyẹn, mi tí ì rí ọ̀rọ̀ ọmọ ń bẹ̀ o. So I be kò sọ̀rọ̀ ọmọ ń bì.
Yes, sir.
And this is last page.
Reason tó fi rí bẹ́ẹ̀ ni wípé naturally mo ti sọ àti sọ dáadáa lórí ètò ìpín.
Ah, mò ń bọ̀, mò ń bọ̀, ẹ má tí ì sọ, ẹ má tí ì sọ, mò ń bọ̀. No more love. Do you sẹ́yìn náà ní lọ́wọ́?
Ó wà lọ́wọ́ mi, ó wà.
Ẹ bá ń wo péèjì ibi tí wọ́n ti sọ̀rọ̀ àwọn ọmọ bẹ̀ lẹ́yìn bá rí kọ́mọ̀ jẹ́ pé àǹtí ti jáde àná.
Wọn sọ mọ, wọn sọ ń pa ọmọ pé bí a kí pátì nǹkan ni kó kọ́ wọn sọ́dọ̀, wọn sọ ń pẹ́.
Wọ́n sọ wọn kàn pa ọmọ.
Sọ ń pẹ́.
Lọ́yà náà ti sọ pé wọ́n lè má sọ.
Wọn sọ ń pẹ́.
Ok.
Because Mr. Bashon ti wò.
Wọn kò sí mẹ́ now. Ẹ mo fẹ́ kó obìnrin ìgúnlẹ̀.
So school tí mo kó àwọn ọmọ mi lọ, èmi ni mò ń sanwó ẹ̀. Òun lélẹ̀, gbogbo tẹ́lá tí mo fi sanwó àwọn ọmọ yẹn lélẹ̀.
Ok.
Òun ní sà, òun lélẹ̀. Gbogbo school tí mo fi àwọn ọmọ mi sí, because gbà tó di pé threatening pọ̀, kọ́ di pé wọ́n tún yà wá ní court náà, threatening yìí pọ̀, wọ́n fi gbogbo àwọn èèyàn ṣọ́ mi káàkiri ni. Mi ì lè sùn ní shop, mi ì lè ṣiṣẹ́ ní shop, mi ì lè sùn sílé. Èmi àtàwọn ọmọ mi á sùn fún ní shop fún 1 year 2 months kó tó di pé mo ẹ̀ṣọ́ wá lọ get ilé tí mo gbalé fúnra ra mi.
Ọdún 1 oṣù 2.
Bẹ́ẹ̀ ni sà, èmi àti àwọn ọmọ mi mẹ́tẹ̀ẹ̀ta.
Lẹ fi sùn ṣọ́ọ̀bù pẹ̀lú àwọn ọmọ.
Bẹ́ẹ̀ ni sà, èmi àtàwọn ọmọ mi á sùn sí ṣọ́ọ̀bù fún 1 year 2 months.
Lẹ́yìn ìgbà tí wọ́n tún yín ká, ó tó gbà mí lẹ fi sun ṣọ́ọ̀bù.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Lẹ wá lọ gbalé àbí lẹ wá lọ́kọ mi?
No, rárá ni, mo lọ gbalé, mo dẹ̀ lo ọdún 1 nínú ilé mi.
Ó jẹ́ bí ọdún 2 àti oṣù 2 Kẹ́ ẹ tó lọ́kọ mi.
Bẹ́ẹ̀ ni, àti oṣù 2. Bẹ́ẹ̀ ni sà, gbà pé wọ́n tún wá ká. So gbogbo gba yẹn, ó sì ń threaten ayé mi, ó fi gbogbo àwọn èèyàn ṣọ́ mi káàkiri, gbogbo àwọn èèyàn ló fi ń ṣọ́ mi, gbogbo àwọn èèyàn ló ń threaten mi káàkiri, tó yẹ kó a máa sọ̀rọ̀ mi, a máa bú mi káàkiri ni. Wẹ́ Ọlọ́run ló lè Ọlọ́run ló mọ bọ́, Ọlọ́run ló mọ déédéé. Gbà tó yá, ó wá tó wá wá ṣọ́ọ̀bù mi níjọ́ yẹn. Bó ṣe wá ṣọ́ọ̀bù mi níjọ́ yẹn, ó náà fẹ́ rí àwọn ọmọ òun. Last born mi yẹn ti ń ṣe homework lọ́wọ́ fún mi, wọ́n sọ pé mummy, kí n wo nǹkan tó ń gbà, òun gba 10 10, mo wá fún ní 5 pé kájọ gbà báyìí. Ló park mọ́tò sí mi lẹ́gbẹ̀ẹ́, ó ní pé òun fẹ́ rí àwọn ọmọ mo ní alhamdulillahi, mo kàn pa àwọn ọmọ yẹn jáde fún ni, because àmì fashion design gba ọmọ mi ló mọ ọmọ ọmọ wọn mọ ọmọ ṣẹ́ ọmọ aṣọ rán, mo kàn pé wọ́n jáde ni kọ́ máa bọ̀. Àwọn yẹn sọ pé rárá, àwọn ò lọ. Mo ní "Mm-mm, ẹ lọ, ẹ lọ gbọ́ nǹkan tó fẹ́ sọ." Àwọn yẹn dẹ̀ lọ. Kódà gan, ọmọ mi àkọ́bí mi, ó wọ bàtà oníbàtà níjọ́ yẹn pé kóun lọ. Mo ní rárá, bàtà títí ẹ gángan ní kó wọ̀. Bàtà ọmọ yẹn ṣáà ọdún ẹ̀, ó ní káwọn ọmọ yẹn wọnú mọ́tò. Àwọn ọmọ yẹn wá wọnú mọ́tò. Mo kọ̀ rí pé bó ṣe àwọn yẹn ṣe wọnú mọ́tò, ó move mọ́tò ẹ̀ sí other side. Gbàkóso, ó tún park ẹ̀ sí, ó tún lọ park ẹ̀ sí other side. Ó kọ̀ yẹ kọ̀ tẹ speed, ó kọ̀ lọ ni. Ah, ah, kí ló ń ṣẹlẹ̀? Ṣé ó sọ pé òun fẹ́ rárá àwọn ọmọ òun ni? Àṣé pé ó sọ fún àwọn ọmọ yẹn pé èní eléyìí lòun kó yín kúrò ní, òun máa kó yín lọ, ẹ̀ ní rí ìyá yín mọ́, ẹ̀ ní rí ìyá yín mọ́. Làwọn yẹn sọ pé ah, àṣẹ ní rí ìyá wa mọ́. Gbà táwọn ọmọ mi máa sá bọ́lẹ̀ lórí eré, làkọ́bí mi ti fò bọ́lẹ̀ lórí eré ní bó ṣe ń speed lọ ní express. Lọmọ yẹn fọwọ́ gbogbo ọmọ yẹn, ara ọmọ yẹn ó ṣí mọ́lẹ̀ báyìí ni, ara ọmọ yẹn ó ṣí mọ́lẹ̀ báyìí ni. Gbàtọ́ di pé ọmọ yẹn ara ẹ̀ balẹ̀, lọmọ yẹn sáré, òun náà sáré dúró, ó park balẹ̀ balẹ̀, ó wá ń pariwo olè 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 lọ́mọ ẹ̀ lórí. Ó ń pariwo olè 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 láwọn ọmọ ẹ̀ lórí nípa olè ní second born mi àti last born mi yẹn náà wá bọ́lẹ̀, làwọn náà wá sá gbọ́tọ̀. Làwọn yẹn ń pariwo àkíńṣọlẹ̀ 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 ìzàwá dáàdi wá kó wa lọ́dọ̀ mummy wa ni. Wọ́n sọ pé àwọn ń kó wa lọ, àní rí mummy wa mọ́. Làwọn boys apá kí ló ṣẹlẹ̀ gangan? Làwọn yẹn sáré rí ẹnìkan lọ sáré ọ̀gẹ̀ nípa ṣùgbọ́n màlájà yìí lélẹ̀, kí ló dé kan nípa àwọn wá kó àwọn ní ṣọ́ọ̀bù mummy òun ni nípa fẹ́ wọ́n wá ní pé káwọn yẹn wọnú mọ́tò tiẹ̀ padà, pé káwọn àwọn yẹn pé rárá, àgbà káwọn bọ̀bọ́ yẹn kó wọnú mọ́tò ẹ̀, káwọn àwọn bọ̀bọ́ yẹn náà wá wọnú mọ́tò ẹ̀. Àṣà lọ́ọ́ di pé wọ́n bí wọ́n wá já àwọn ọmọ yẹn sínú ṣọ́ọ̀bù mi padà. Mo ṣe wá pe lọ́ọ̀yà mi ní pé kó tún wo nǹkan tó ń ṣe, threatening yìí ti pọ̀ jù, kí ló dé? Threatening yìí ti pọ̀ jù gan, kó ṣàánú mi lórí ọ̀rọ̀ yìí. Kí ló dé? Kí ló fẹ́ fà àwọn ọmọ mi ṣe? Ó dé lẹ́ẹ̀kejì o. Ìgbà táwọn ọmọ yẹn tó wá kọ́ àwọn ọmọ yẹn lálá, kó tún wá kọ́ ọmọ yẹn lálákọ̀ọ́kọ́, ẹ wo bóun àti mummy ẹ ṣe ṣe ẹ̀yìn àwọn ọmọ mi o. Ẹ wo báyẹn ṣe ẹ̀yìn àwọn ọmọ mi. Òun lélẹ́yìí o, òun ní ẹ̀yìn ọmọ Nàìjíríà, òun nìyí o, tó ẹ ṣe ẹ̀yìn àwọn ọmọ mi, tó lu àwọn ọmọ mi ìgbà tó fi wá kó wọn òun ní sà.
School ni school tọmọ yẹn mi ń lọ, òun ni mo lọ bá àwọn ọmọ ìkọ̀ jẹ́ kí n wọlé sí school, tó di pé maybe ọmọ yẹn kọ́ mi tó sáré hug mi, mummy, kí n wo nǹkan tí daddy àwọn ṣe fáwọn àti grandma, kí n wò ó. Àwọn sọ pé àwọn ọmọ yẹn sọ, àwọn sọ kí wọ́n kó àwọn, àwọn sọ kí wọ́n kó àwọn. Èmi ò dá wọn lóhùn, mi ò dá wọn. Àwọn táwọn bá fi lè sá, táwọn bá fi lè sá, mo ní kò sí bí mo ṣe fẹ́ kó yín, kò sí bí mo ṣe fẹ́ kó yín. Ẹ̀yin ọmọ yìí, wọ́n máa text mi ní message ni lóríṣiríṣi. Wọ́n fìyà jẹ àwọn ọmọ mi. Ìtòyè làwọn ọmọ mi ṣe lè dúró. Mo dẹ̀ pé lọ́ọ̀yà, lọ́ọ̀yà sọ pé tó bá ti yá, wọ́n máa sá wa padà fúnra àwọn ọmọ ìdẹ̀ lọ́dẹ̀ sá wa. Ìjọ kan máa sáré gan, mi lè attend àsálátù ní NASFAT. Mo kọ̀ rí wọn kọ́ pack mọ́rúwá pẹ̀lú àwọn báàgì rice tó wọ́n kó gbogbo àwọn aṣọ wọn sí jígbọn jígbọn. Kí ló dé? Kí ló dé? Mọ́ ní kí n ṣàfáwọn olówó ọ̀kadà, kí fáwọn olówó. Mo ṣàṣàyè bọ́ sínú ṣọ́ọ̀bù, mo fáwọn ọmọ yẹn lówó pé ẹgbà ẹ lọ́kadà yẹn máa lọ. Kí ló dé kẹsà wa? Wọ́n ní pé mummy, ìyá tó ń fi jà wọn ti pọ̀ jù, pé grandma ló sọ pé káwọn máa lọ, pé grandma sọ pé àwọn ò lè tọ́jú àwọn, káwọn máa lọ. Làwọn ṣe kíni, làwọn ṣe lọ sọ́dọ̀ dáadáa, làwọn ṣe pack ẹrù àwọn, làwọn ṣe sáwá sọ́dọ̀ mi. Mo dẹ̀ pé lọ́yà, lọ́yà sọ fún mi pé mi gbọ́dọ̀ jẹ́ káwọn ọmọ yẹn lọ síbi kankan. Mo dẹ̀ pé DPO tó wà ní, because àwọn kí lórúkọ àwọn ọlọ́pàá náà, wọ́n dá sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Àwọn ọlọ́pàá wọ́n dá sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Mo dẹ̀ pé DPO, DPO ní pé mi gbọ́dọ̀ pé àwọn ọmọ yẹn sílẹ̀ mọ́. Àtìgbà yẹn làwọn ọmọ yẹn ti wà lọ́dọ̀ mi sà. Gbogbo bó ṣe ń lọ sí school, òun lélẹ́yìí sà. Private school mọ́ mo fi last born mi sí, òun ni tí mo ṣe ń sanwó lélẹ̀, òun ni gbogbo ẹ̀ lélẹ̀, òun lélẹ̀. Ìkan tún wà lórí fóònù mi nìsín tó yẹ pé wọ́n yẹ send sí mi ní tẹ́lẹ̀ títí títí first time yìí mo ti sanwó ẹ̀tàn, ó wà níbẹ̀, òun lélẹ̀.
It's alright.
So gbà no, mo ṣe wá di pé gbà tó di pé yes, wọ́n wù mí kí n wed. Mi dédé wed fúnra mi, mi dédé wed fúnra mi tàbí anything ẹ, bóyá mo kàn dédé rí ọkùnrin kan, mo dẹ̀ bẹ́ẹ̀ le. Rárá o. Ẹni tí mo fẹ́, ìyàwó ẹ̀ ti kú láti over 6 years, 6 years. NASFAT tí mo attend, òun ni wọ́n ti pè mí àti wọ́n ti pè mí pé mo ìbá fẹ́ ẹni yìí. Mo dẹ̀ fẹ́, mo dẹ̀ fẹ́. Ló fi wá ń parọ́ pé ẹni tó proprietor school àwọn ọmọ mi ló gba èmi lọ́wọ́ òun.
It's alright. Bó tiẹ̀ jẹ́ proprietor.
Gbogbo evidence mo fi ń sanwó fáwọn ọmọ mi, òun lélẹ̀.
Wọ́n á gbọ́.
Gbogbo ilé kí ó táwọn ọmọ mi ń lọ, because àwọn ọmọ mi kọ́kọ́ lọ sí Sabal Mosani, ó ń dá wọn lọ́nà náà ni. Òun ní sà.
I think O ti try, ó ti tó.
Òun ní. So gbà tó di pé maybe àwọn ọmọ yẹn tún wá ń lọ sí, wọ́n tún lọ sí ilé kéwù mi, òun tún lélẹ̀. Mo dẹ̀ ń san owó fáwọn ọmọ yẹn.
Ó ti tó.
Òun nìyí sà. Gbogbo ẹni, gbogbo evidence pé sí mi lọ́wọ́ yẹn ọmọ Nàìjíríà, mo dẹ̀ ń sanwó mi.
Ó ti
Gbàgbé pé àwọn ọmọ mi, èmi àtàwọn ọmọ mi wà ní site ọ̀dọ̀ mummy mi. Àwọn ọmọ mi, mo tún kó wọn lọ sí private school. Òun lélẹ̀, òun nìyí, owó tí mo san lélẹ̀, gbogbo ẹ̀ ní Bright Academy, òun nìyí.
Orúkọ ẹ̀? Muibat.
Bẹ́ẹ̀ ni sà, Agbálaya.
Ó ti tó, ó ti tó. Ó ti sọ gbogbo, àbí ó tún kù kankan?
No sà.
Bá ń gbé ẹ kí n tó bẹ̀rẹ̀, ẹ jẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ níbi ta ló ṣe àwọn ọmọ yìí báyìí? Ṣé lóòótọ́ ni ọ̀dọ́ yín náà ti nà àwọn ọmọ yìí báyìí?
Bẹ́ẹ̀ ni, èmi mọ̀nà wọ́n yẹ kí n bẹ̀rẹ̀ láti tóun ti bẹ̀rẹ̀ ló di kó dé ọ̀rọ̀ nínà yìí.
Ok.
Èmi àti ẹ̀, 2020, 2007 la fẹ́ra wa. Ó dẹ̀ bímọ fún mi 2009. Àdẹ̀ ń gbégbé àlàáfíà. Àti tó kọ̀ di àárín kan, mo ṣáà pé kò máa ń change attitude, wọ́n kò máa wùwà, "Ah, kí ló ń ṣe ìyá yìí? Kí ni mo ṣe fún ẹ?" Kò ní ní orí, kò ní nídìí. Ìjà kan ṣàwáyé between me and her tó yẹ pé mi bàbá mi ní púpọ̀ fún yín, nítorí ẹni tó máa ń parọ́ náà méjèèjì ẹ máa mọ̀. Ìjà kan wáyé nípa àjọ dìmọ̀.
Ẹ nà nù.
Mi ìná mi ò gbọ́ ní.
Ẹ̀yin àti obìnrin yóò ṣe àjọ̀dún. Ẹ nà.
Ìgbà yẹn a ṣẹ̀ṣẹ̀ marry ni, tí a ṣẹ̀ṣẹ̀ marry ní 2009 yẹn. Bàtà lè ti bá mi rí lọ́tún, tó ti bá mi rí sósì, àti gbà yẹn káwọ́ mi sókè náà, a ṣáà ń gbígbé àlàáfíà. Gbà tó di gbà kan, ó ní mo tún náà òun, ó pe ìyá mi pé èmi náà gbogbo ara òun ti lé o, kọ́ wá wo. Màmá mi wá láti ibi tó ń gbé, wọ́n wá wò. Ah, ṣé bí ó pa àwọn pé gbogbo ara ẹ ti lé, ara ẹ tó lé dà, orí nǹkan kan tó lé o. Màmá ò rí ọkọ̀ tí.
Ẹ lo mic rárá, I don't know why.
Hello.
Oh, yeah.
Màmá mi ṣáà wá, wọ́n gbé, ah, ara ò lé náà, ó dẹ̀ ní ara ẹ lé. Ó ṣàkó ẹrù ǹjọ́ yẹn. Bó ṣe kẹ́rù lọ sí ọ̀dọ̀ màmá ẹ̀ nìyẹn. Ó di pé ọ̀tún ń bẹ̀, òsì ń bẹ̀, kí ni nǹkan tó ṣẹlẹ̀, kí ni nǹkan tó ṣẹlẹ̀? Ó ṣàbẹ̀, ó padà wọlé láàrin yẹn. Ìyẹn ṣáà lọ bẹ́ẹ̀ náà. Ó di pé Èmi fi ọ̀bẹ ya ọmọ lọ́wọ́, mi fi ọ̀bẹ ya ọmọ lọ́wọ́ o. Ó jí owó lówó, owó oníṣọ́ọ̀bù, wọ́n ń pè ní mọ́mì tó sìn, wọ́n ń pè ìyá yẹn tó mú owó tọwọ́ bọ́ ní òkè owó wọn. Níbi tí mo ti ń bá ṣe pé mo fi ń fi bẹ́ẹ̀ dá sẹ́yà fún pé blade máa fi tẹ́ lọ́wọ́, nítorí tí mo mú blade yẹn dání lòun ti ń yí ọwọ́ yẹn báyìí ni blade yẹn ti tọ́ lọ́wọ́. Ọmọ èmi mo bí ọmọ, báwọn máa ṣe mú àdá máa ṣe fi bẹ́ ọmọ lọ́wọ́ for what? Ìyẹn lọ bẹ́ẹ̀. Àní kí ó sọ̀rọ̀ school.
Àdàkọ́ Blade ni.
Blade, àdá ló sọ, àdá ló sọ.
Now ẹ̀yin ti clear rẹ̀ pé blade ni, kò ń sàdá.
Now ó dẹ̀ sọ pé nípa education, because nínú ìwé yìí ó ní, "I'm not responsible as a father, I'm this and that." Ìgbà tó máa padà dájọ́, ó mọ̀ pé bí wọ́n tó ń sọ totally lie. Tẹ́ bá pé ẹ lè ní tẹ̀ láti kàwé dáadáa, gbogbo àtọ́ gbé wá sí olórí bíkíbù ẹ̀ kí ni wọn tí ẹgbẹ̀rún bá ń jókòó sí yẹn, wọ́n á bèèrè pé nínú nǹkan tó kọ yìí tó sọ pé ọkọ ẹ̀kọ́ ló ń sanwó, ọkọ ẹ̀kọ́ ló ń ṣe báyìí, ta ló ń ṣe báyìí? Ó tún padà sọ pé ọkọ òun ló ń ṣe, because school méjì, private school méjì làwọn ọmọ mi lọ tí mo ti ní agbára mọ́.
Ó wà lọ́wọ́ wọn. Let me have the judgement.
Private school méjì ni àwọn ọmọ yẹn lọ. Níbi tí mo ti ṣiṣẹ́ driver, mo ń ṣe for 10 years, 10,000 fún mi, 40,000 mo gbà for 40 years, 10 years, ₦40,000 ni mo gbà. Ó dẹ̀ pé agbára mi ò gbé.
Lẹ́kọ̀ọ́ dẹ̀ ni?
Èkó ni, lóṣòdì.
Ẹ̀rẹ̀ ń gba 40,000.
That was ìgbà tí, that was 2009. Nígbà yẹn ni mo bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ ní báńkì. Nígbà yẹn mo lè ṣiṣẹ́ fún 10 years, complete 10 years. I collected 40, ó mọ̀ pé 40,000 mò ń gbà. Gbà mí pé agbára mi ò gbé mọ́, mo fi àwọn ọmọdé sí public school, mo fi wọ́n sí public school, kọ́ máa lọ public school, pé agbára mi ò gbé mọ́. Fáṣọlá, governor Èkó, former governor, public school náà ló lọ, ó ṣàṣeyọrí yẹn. Now from there, wọ́n wá di pé ọ̀rọ̀ ATM ṣẹlẹ̀. Níbi tí ọ̀rọ̀ school yẹn ṣe wáyé nìyẹn o. Ó di pé ọ̀rọ̀ ATM ṣẹlẹ̀. Lóòótọ́, mo ní kó yá mi ní owó. Mo sọ fún pé mo fẹ́ fi ṣe mọ́tò mi, ó dẹ̀ lóhùn lówó tí mo dẹ̀ pé ó ní owó lọ́wọ́. Ìgbà tí ò yá mi, mo fi lọ gbowó yẹn lẹ́yìn ẹ̀ kọ́ sí bá pa ọmọ kílẹ̀ kó gbé mi mì. Mo lọ gbowó yẹn lẹ́yìn ẹ̀. Ìgbà tó dẹ̀ mo dẹ̀ gbowó lẹ́yìn ẹ̀, mi ì jẹ́ kó mọ̀ pé èmi mo gbowó, mi ì jẹ́ kó mọ̀ pé èmi mo gbowó. Adi ní gbogbo ẹ̀ lọ́ṣá, wọ́n padà mọ̀ pé èmi mo gbowó. Wọ́n dẹ̀ bẹ̀bẹ̀ sọ́tún, family náà, family tèmi náà bẹ̀bẹ̀, wọ́n dẹ̀ dánwó yẹn padà ní ìlọ́po. Ẹbí ẹ̀gbọ́n mọ́ mi dánwó yẹn padà fún un kò òun sọmọ́rọ̀, wọ́n tún fún.
But what stops you from telling your wife? Pẹ̀lú tí wàhálà yẹn fi wá pọ̀ tó yẹn, tẹ́ ẹ tún lọ bank, tẹ́ ẹ tún lọ tún lọ sí, tẹ́ ẹ dẹ̀ sọ fún ìyàwó yín, tó fi wá jẹ́ pé wọ́n ṣẹ̀ṣẹ̀ mú yín bí ẹ ń mólè kẹ́ ẹ tó lè jẹ́wọ́? Because bí ẹ ń mólè nìyẹn, torí pé báǹkì láti go through so many processes kí wọ́n tó padà find out pé ẹ̀yin lẹ mú owó ìyàwó yín dẹ̀ ni.
Ẹ̀rù ló bá mi tí mi fi lè sọ fún un. And again, torí tí mo ti ń ṣiṣẹ́ báǹkì ni náà ni, because DG ni mò ń wà. Lè hàn pé tí ó bá gbọ́ yẹn, ọ̀rọ̀ yẹn, ó máa sack mi, tí ó lè yẹ kí n lè gbọ́, lè sọ fún un.
Ẹ bọ̀ ní tí òfin ní gbọ́ náà ni pé kẹ́ ẹ sọ fún ìyàwó yín. Ṣé ìyàwó yín ó wà lọ expose yín, yóò jẹ́ kí ìjẹ́ bọ́ lẹ́nu yín ni? Ọ̀nà tí wọ́n gbà gbọ́ nǹkan, ọ̀nà tí ọ̀rọ̀ yẹn gbà ṣẹlẹ̀ gan ló lè kó bá yín. Ẹ tẹ̀síwájú.
Náà ìgbà tí mo ṣàgbówó ẹ̀, ó lọ. Ok, ìgbà tí mo gbówó yẹn, mo ṣe oúnjẹ fún un, torí mo máa ń se oúnjẹ most of the time, mo máa wà ní ṣọ́ọ̀bù ni. Most alẹ́ alẹ́ mi máa ń se oúnjẹ because I don't care, because nǹkan tó fi kọ́ wa nìyẹn. Mo ṣáà se oúnjẹ, wọ́n ní èmi náà dẹ̀ se oúnjẹ gbogbo alẹ́ but àtàwọn ọmọ náà jẹun. Wọ́n ní kó gbóúnjẹ kí àwọn ọmọ yẹn wá gba oúnjẹ títí ẹ̀. Mi ò dẹ̀gbẹ̀ lọ́wọ́ ẹ̀ bí ó ti jẹun. Òun ló ń fi gbogbo àwọn ilé àjàsà yìí, òun ló ń fi sí. Bí a mo jẹun, bí a kò jẹun, mo fi títóbi Ọlọ́run búra.
Ẹ bí wọn.
Pé ó jẹun, kò jẹun, mi ò mọ̀. Ó dẹ̀ sọ pé èmi sọ fún màmá òun pé èmi fi oògùn sí ni.
Ẹ n tí mo fẹ́ Ó lè gbàgbé.
Ẹni tó máa fi oògùn, ẹni tó bá fi oògùn sí nǹkan, á tún máa sọ fún yàn pé mo fi oògùn sí ni.
Ẹ bọ̀ mo tí mo fẹ́ béèrè ni pé màmá náà wà ń bínú.
Yes.
Ṣáájú àkókò yẹn, àwọn ìgbà wo lẹ ti sóúnjẹ fún wọn rí?
Ah, ah. Láì mọye ìgbà tó ń jẹ, láì mọye ìgbà kó tó di pé ọ̀rọ̀ ATM ṣẹlẹ̀.
Ń gbọ́. Ń gbọ́, wọ́n máa ń sóúnjẹ fún ẹ tẹ́lẹ̀?
Bẹ́ẹ̀ni sà.
Ṣáájú àkókò yẹn?
Bẹ́ẹ̀ni.
Ok.
Ó dà pé àwọn family ọ̀rẹ́ tí a ti parọ́ nǹkan yóò ní bàjẹ́. Ẹ ṣeun, ẹ tẹ̀síwájú.
Now, ọ̀rọ̀ ATM ṣáà lọ bẹ́ẹ̀ náà.
Lóòótọ́ lẹ pé ọmọ yẹn pé sí àǹtí ẹ̀gbọ́n rẹ̀, ọ̀gá rẹ̀ jẹ oúnjẹ?
Mi ò pé.
Sir, evidence ṣe bí a ká pé ọmọ yẹn, sir.
Mi ò pé.
Ẹ pé.
Tó bá ń fi kún ló kù. Mi ò pé.
Rárá sir. Daddy, ṣe bí a ká pé ọmọ yẹn, mo lẹ́lẹ́ gbogbo nǹkan tí n bá ń sọ ní alẹ́ yìí, wàláì mo ní ẹlẹ́rìí.
Báwo máa ṣe máa sọ báwo máa ṣe máa pé ó ṣojú oúnjẹ? Ṣé mo kí ni nǹkan tí mo ní lọ́kàn tó fi sí?
Gbogbo nǹkan tí n bá ń sọ ní alẹ́ yìí, wàláì tàlà mo Ọ̀pọ̀ ọjọ́ tó máa pè mí nìkan ní sàárè.
Ó bí wọn mẹ́ta fún mi.
Ẹ ti sọ pé ẹ fẹ́ pa wípé ẹ fẹ́ kó gbàgbé pa owó yẹn.
Bóyá ká pé ọmọ yẹn.
Láyé, bàbá, mi ò sọ bẹ́ẹ̀.
Bí a ká pé ọmọ yẹn, àná òde fẹ́nu ara ẹ sọ fún wọn pé òun fi nǹkan sí nǹkan tó máa jẹ́ kí n gbàgbé.
Bàbá, ẹ sọ bẹ́ẹ̀, mi ò sọ bẹ́ẹ̀. For what?
Ok, ẹ já tẹ̀síwájú.
Náà gbà tó ṣáà lọ nípa ọ̀rọ̀ ATM yẹn, ó lọ sọ́dọ̀ mọ́mí ẹ̀ náà, ibẹ̀ ló máa ń stay. Bá ti lọ, tó bá ń lọ, tó bá ń bọ̀, ọ̀dọ̀ mọ́mí ẹ̀ ló padà ló ń lọ sí, àti máa lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àti padà wá, because torí àwọn ọmọ mo fi ń bẹ̀. Wọ́n ṣàfún ní owó yẹn, wọ́n ṣàfún lówó, wọ́n tún fún ní èlé. Màmá gan, wọ́n tún fún wọn ní nǹkan gbà má bínú. Màmá ti tiẹ̀ gangan, wọ́n tún fún wọn pé kó jọ, kó má bínú. Àwọn relocate kúrò ní ibẹ̀ yẹn, níbi táwọn gbé tẹ́lẹ̀, àkówá síbòmí. Ìtàsí wá sóbìnrin náà, mi ì ṣe kankan fún wọn. Kò sí nǹkan tó ń fàjà gbọ́n mi sí omi ò tó kankan. A kò máa ṣe, má kò máa ṣe nǹkan tó wà wòṣá, mi ò dẹ̀ kí ẹ̀. Ọjọ́ kan wà tí mo ní.
Lóòótọ́ lẹ máa ń sọ pé ìyàwó yín kó ẹ lè bọ́ta.
Èmi kọ́.
Tọ́mọ bá sunkún, ẹnì kó wá fọmọ lóyún, ẹ tún wá dá padà síta.
Èmi kọ́. Bàbá. Bàbá, èmi kọ́. Ìgbà tó sọ yìí, ìgbà tí mo bí first born, mi ò dẹ̀ ever sọ bẹ́ẹ̀ pé kó afọ́mọ lọ́yàn.
Allah akbar.
Ẹ máa ń lè bọ́ síta.
Lọ bàbá, láìláì.
Bá sá wọn máa ń lé mi síta.
Ẹ̀ẹ̀kan tèmi àti ẹja tó bọ́ta nìkan náà ni.
Dáadáa, ó máa ń lé mi, á lé mi dànù síta, á lé mi ní ẹ mi lè kà á.
Bàbá, ìgbà tó ń sọ̀rọ̀, mi ò.
Ẹlẹ́rìí wà dáadáa fún mi.
Ìgbà tó ń sọ̀rọ̀, mi ò sọ anything.
It's alright, it's alright, it's alright. Obìnrin làwọn àmọ́ máa caution wọn, ẹ máa wọlé.